Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí ìwọ gbé ń lọ, a ó ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Bí a ti ń bẹ̀rẹ̀ ìsìn òwúrọ̀ ní òní, eléyìí tí Ọlọ́run tún fi oore ọ̀fẹ́ àti àánú kó wa jọ padà, mo gbàdúrà lórúkọ Jésù, ìsìn wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà bí a ti lọ nínú orin ìbẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká sí ìwé orin wa sí hymn 450, ẹ̀rin àrún àti òdo. Ní ọjọ́ ètùtù ní kí ẹ̀yin kí ó mú ìpè dún, ẹ fún pè náà kíkan, ìpè ìyìn rere kó dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ẹ fún pè náà kíkan.
Bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ rẹ̀ ga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú tó ti fi hàn. Dúpẹ́ nítorí pé Ọlọ́run gbà wá.
Bíbélì wípé fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, Olúwa Ọlọ́run mi, ìwọ tóbi jọjọ. Ọlá àti ọlá ńlá ni ìwọ wọ̀ ní aṣọ. Ẹni tí ó fi ìmọ́lẹ̀ bora bí aṣọ, ẹni tí ó ta ọ̀run bí aṣọ títa, ẹni tí ó fi omi ṣe ìtìkẹ́ àga ìyẹ̀wù rẹ̀, ẹni tí ó ṣe àwọsánmọ̀ ní kẹ̀kẹ́ rẹ̀, ẹni tí ó rìn ní apá ìyẹ́ afẹ́fẹ́, ẹni tí ó ṣe ẹ̀fúùfù ní orísun àti ọ̀wọ́ iná ní ìránṣẹ́ rẹ̀. Ìwọ fi ibú omi bò ó mọ́lẹ̀ bí aṣọ, àwọn omi dúró lórí òkè ńlá. Nípa ìbáwí rẹ, wọ́n sá, nípa ohùn àrá rẹ, wọ́n yára. Yìn Ọlọ́run yẹn fún àǹfààní tí èmi àti ẹjọ́ ní láti jọ wà láàyè. Yìn láti inú ọkàn rẹ wá, a lè ṣe jù báyẹn lọ. A lè ṣe jù báyẹn lọ. Kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀ o. Alágbára gíga, ẹni tó jókòó lórí òbírí ayé, ọba àwọn áńgẹ́lì, Ọlọ́run àwọn ọlọ́run ìbà rẹ̀. Ta ló tó ọ? Bàbá mi, ta ló jù ọ lọ? Mo wá títí mi ò rí. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀, bàbá mi, ọba àwọn ọba, arúgbó láéláé, Ọlọ́run àwọn ọlọ́run. Kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ìwọ lálágbára, atóbi jù, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó tó bàbá. Mo wá láì mọ̀ rí o, ẹni tó tọ́ ọ. Mo wò yíká ayé mi ò rí. Kò mà sẹ́ni tí mo lè fi ọwé bá mi. Ìwọ tó rìn lápá ìyẹ́ afẹ́fẹ́. Ó ta ọ̀run bí aṣọ títa. Ó jókòó lórí òbírí ayé. Ọlọ́run tí gbogbo ayé àtọ̀run wárí fún. Ìkáwọ́ ẹni tí gbogbo ayé ti ń ṣàn. Ọlọ́run tó ṣe àkóso gbogbo. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò mà sẹ́ni tó dàbí rẹ̀ o. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀, bàbá. Ìwọ lálágbára. Atóbi jù. Kò sẹ́ni tó dàbí rẹ̀. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you. I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful. I will never be ungrateful to you, Lord. Oh, I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo àtọ́lá o. Nítorí ìwọ ni, ìwọ ló dá gbogbo nínú ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ìwọ
Ayérayé, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tó ń jọba lórí pẹpẹ lójoojúmọ́, Ọlọ́run tó ti wà, tó wà lọ́wọ́, tí ó sì máa wà títí ayé àìnípẹ̀kun. A dúpẹ́ ní ọwọ́ yín ní àwòrán yìí o, nítorí pé ẹ dára sí wa. Ọlọ́run, a sọ pé ṣe nítorí iná tó ń jó lórí pẹpẹ yìí kò kú látìgbà tí ilé Ọlọ́run yìí ti wà ní títí tó fi dé ọjọ́ tòní. A dúpẹ́ o nítorí pẹpẹ yìí ó gbàbọ̀dè. A dúpẹ́ o nítorí pé ìjọ yìí ó gbàbọ̀dè. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí ò tiẹ̀ ló ń kà. A dúpẹ́ pé ikú ọ̀wọ̀ọ̀wọ́ kò wọ inú ìjọ wa. A ti rí àwọn ìjọ kan tó ti gbé òkú ọ̀pọ̀lọpọ̀ sin lórílẹ̀‐èdè yìí. A yìn ẹ̀yin Ọlọ́run lógo torí pé kò kan ìjọ wa. A ò fi yọ̀ wọ́n, kì í sì ṣe agbára wa bí kò ṣe láti yìn ẹ̀yin Ọlọ́run lógo. Ọlọ́run, a dúpẹ́ fún ìwàláàyè yìí tó ń jọba lórí ìjọ yìí. A dúpẹ́ bẹ̀rẹ̀ látòrí olùṣọ́ àgùntàn, ọmọdé ìjọ lọ́kùnrin lóbìnrin, ọ̀dọ́ ìjọ lọ́kùnrin lóbìnrin, àgbàlagbà ìjọ lọ́kùnrin lóbìnrin. A dúpẹ́ pé ikú ò pa ẹnikẹ́ni nínú wa. A dúpẹ́ pé àìsàn tí ò gbóògùn tá a mọ ìdí rẹ̀ kò gba ẹ̀mí wa lọ. A sọ pé ẹ ṣé bàbá, ẹ gba ọpẹ́ wa. A sáà ti kọ́ pé isà òkú àti ipò òkú kì yóò lè kú. A dúpẹ́ fún ìmúṣẹ ọ̀rọ̀ yìí. Ẹ̀mí mímọ́, ẹ̀ mà ṣe o. Ọba àwọn ọba, yìn yín lógo nítorí pé isà òkú àti ipò òkú ẹ̀ gbà láàyè láàárín wa. Ìwòye àwọn onímọ̀ ìjìnlẹ̀ ni pé ikú ó pa ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run, ẹ fi títóbi yín hàn. Ẹ̀mí mímọ́, ẹ̀ mà ṣe o. Á bàbá, bóò la ṣe kì í, bóò la ṣe yìnyín, bóò la ṣe dúpẹ́ níwájú yín, àwa aláìyẹ, àwa ẹlẹ́ṣẹ̀, àwa ènìyàn lásán, erùpẹ̀ ilẹ̀, ẹni tí ò tiẹ̀ yẹ kó wà láàyè, nítorí pé nínú ẹ̀ṣẹ̀ la gbé bí wa, nínú ẹ̀ṣẹ̀ la ti ń dàgbà, nínú ẹ̀ṣẹ̀ la ti ń jẹ, nínú ẹ̀ṣẹ̀ la ti ń mu. Ṣùgbọ́n àánú tí a rí gbà ó tayọ. A dúpẹ́ o Ọlọ́run fún àánú tó tayọ yìí. Á ẹ̀mí mímọ́, a mọ̀ lóore o. Ògo ní fún orúkọ yín lókè ọ̀run. Bàbá, ẹ gba ọpẹ́ wa. A ti dé síwájú yín, ẹ̀mí mímọ́, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Ǹjẹ́ a gbé ilé Ọlọ́run ìsókè sí yín, ìwà láàyè yín tó ti ń jọba kó máa jọba lọ báyìí. Ẹ̀mí mímọ́ á gbé yín sọ̀kalẹ̀, ó yẹ ẹ darapọ̀ mọ́ wa. Gbogbo ipá, gbogbo agbára tá a wá nínú Ọlọ́run tá ò rí, ó yẹ bá iná jáde báyìí. Iná ẹ̀mí mímọ́, ó yá gba ilé Ọlọ́run. Iná ẹ̀mí mímọ́ tó ń jò lọ́wọ́ lórí pẹpẹ kó gba ilé Ọlọ́run kọjá báyìí. Gbogbo àgọ́ kọ̀ọ̀kan kó gba agbára Ọlọ́run. Lábẹ́ ìsìn òní ká rí àánú gbà. Lábẹ́ ìsìn òní ká rí ìfarahàn yín. Ní ìparí ohun gbogbo, kí ọpẹ́ àti ìyìn kó jẹ́ ti ọ̀yọ́ Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.
Praise the Lord. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa ká ṣí sí ìwé ìyìn tí ìyìnrere Jòhánù orí 16 ẹsẹ̀ 33. Ìwé ìyìnrere ti Jòhánù orí 16 ẹsẹ̀ 33. Ó kà báyìí. Nǹkan wọ̀nyí ni èmi ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Lẹ́ẹ̀kan sí i, nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú yín. Nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Kí Ọlọ́run bùkún ọ̀rọ̀ rẹ̀. Ó ní pàtàkì.
Ó yá
The Lord. Ẹ jẹ́ pàtẹ́wọ́ ńlá fún Jésù. Amen. Ẹ jẹ́ ká tẹ̀lé ọkàn wa bá. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, mú lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ rẹ báyìí.
Je vais écouter ta parole.
Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀.
Tu es le Dieu de parole.
Ẹ̀mí mímọ́, sọ̀rọ̀ sí ayé mi.
Saint-Esprit, parle concernant ma vie.
Kí ayé mi gba àtúnṣe.
Que ma vie ait un changement.
Olúwa, ọ̀rọ̀ tí ń bọ̀ lóòrọ̀ yìí,
La parole que je vais écouter ce matin,
Olúwa, jọ̀ọ́ mú ìyè wọnú ayé mi.
que cette parole envoie la vie dans ma vie.
Agbára láti ṣe àtúnṣe nínú ọ̀rọ̀ náà tí mo fẹ́ gbọ́, Olúwa, gbé wọ̀ mí.
La puissance pour faire réparation de cette parole, donne-la moi.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Au nom puissant de Jésus notre Seigneur.
Alẹ́ kan sí akí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
Une fois, nous saluons tous les fidèles.
Ó jẹ́ ayọ̀ mi láàárọ̀ yìí.
C'est ma joie ce matin.
Ó jẹ́ ayọ̀ mi lọ́pọ̀lọpọ̀
Je suis très réjoui ce matin.
wípé nígbà tá a yára, a ò yára nípa ti ikú.
Quand nous sommes séparés, nous ne sommes pas séparés avec la mort.
Nígbà tá a sì tún pàdé, a ò fi ìbànújẹ́ pàdé.
Et encore notre rencontre, encore pas de malheur.
Mo fẹ́ ká dìde.
Je veux qu'on se tienne debout.
Mo fẹ́ ká kí aleluya méje sí ọba àwọn ọba.
Je veux qu'on crie sept fois Alléluia.
Ọlọ́run tó tún kó wa jọ padà nínú àánú.
Dieu qui nous a rassemblés encore avec compassion.
Ọlọ́run tó tún fi oore ọ̀fẹ́ ṣà wá jọ padà.
Lui qui nous a rencontrés avec Sept fois Alléluia.
Hallelujah méje sí ọba àwọn ọba. Amen. Ẹ jẹ́ ká jókòó.
Amen. Il faut s'asseoir.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Je prie au nom de Jésus.
Nínú ọdún yìí, ẹ ò ní mọ ìbànújẹ́.
Cette année, vous ne connaîtrez pas de malheur.
Nínú ọdún yìí, ẹ ò ní rógun ìjì àìsàn.
Dans cette année, vous n'allez pas voir les combats de tempête.
Nínú ọdún yìí, ìjì àìsàn ò ní wọlé yín.
Dans cette année, les problèmes ne vont pas entrer chez vous.
Nínú ọdún yìí, ayé ò ní bá yín sọkún.
Dans cette année, le monde ne va pas pleurer avec vous.
Nítorí náà, ní orúkọ Olúwa tí ó ṣe iyebíye jùlọ, ní orúkọ ìjọ Elijah Baptist Church, ní orúkọ ìdílé mi, ni mo mú ìkíni ńlá wá fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
Pour cela, au nom puissant de Dieu qui est précieux, au nom de l'Église Baptiste Élie, au nom de ma famille, j'apporte des grosses annonces aux enfants de Dieu.
Mo gbàdúrà lórúkọ Jésù, ayé yín ò ní ṣòfò.
Je prie au nom de Jésus. Votre place ne sera pas vaine.
Mo ní ayé yín ò ní ṣòfò.
Votre place ne sera pas vaine.
Yóò sì dára fún ọkàn yín.
Votre cœur restauré.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá.
Je salue tous les pères.
Mo kí ẹ̀yin màmá màmá.
Je salue les mamans également.
Mo kí ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin.
Je salue les jeunes femmes et hommes.
Mo kí gbogbo ẹ̀yin alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú mi lápapọ̀.
Je salue tous mes collaborateurs.
Mo kí ẹgbẹ́ akọrin.
Je salue la chorale.
Mo kí ẹ̀yin onílù.
Je salue les
Mo kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà láàrin wa.
Je salue tous les serviteurs de Dieu.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Je prie au nom de Jésus.
Ogun ìdí àìsàn coronavirus, láìpẹ́ láì jìnnà, Olúwa yóò tilẹ̀kùn mọ́ pátápátá.
Les tempêtes de cette pandémie sans tarder, Dieu va les fermer.
Mo ní Olúwa yóò tilẹ̀kùn mọ́ pátápátá.
Je dis Dieu va les fermer.
Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú láàárọ̀ yìí, láàrin ìṣẹ́jú díẹ̀, torí ìsìn wa pín sí ipa mẹ́ta láàárọ̀ yìí.
Ce que je veux nous exhorter avec cela, en quelques Parce que c'est en trois étapes notre
Tá a bá ti parí abala àkọ́kọ́ tá a wà nínú rẹ̀ yìí,
Après la première étape,
a ó tún wọnú abala kejì lọ pẹ̀lú àwọn mìíràn tó dàbí ẹni pé wọ́n ti ń bọ̀ wá.
nous allons entamer la deuxième étape avec certains qui sont en route.
Ohun tí a fẹ́ fi gbà wá níyànjú láàárọ̀ yìí, orí ọ̀rọ̀ tí a ó lọ sí ilé, òun náà ni Ọlọ́run wà pẹ̀lú wa nínú ìjì náà.
Ce que nous voulons nous exhorter avec cela, le thème d'aller, Dieu avec nous dans cette tempête.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé Ọlọ́run wà pẹ̀lú yín nínú ìjì náà.
Dis à ton prochain que Dieu est avec vous dans cette tempête.
Ọlọ́run wà pẹ̀lú mi nínú ìjì náà.
Dieu est avec moi dans cette tempête.
Ọlọ́run wà pẹ̀lú ìjọ rẹ̀ nínú ìjì náà.
Dieu est avec son église dans cette tempête.
Ọlọ́run wà pẹ̀lú ìdílé kọ̀ọ̀kan nínú ìjì náà.
Dieu est avec chaque famille dans cette tempête.
Wọ́n ti kà fún wa nínú ìwé ìyìnrere ti Jòhánù.
Ça a été déjà lu dans Jean,
Gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì tá a fi ṣe àtẹ̀gùn láàárọ̀ yìí.
tel que le lecture biblique, Jean,
Ìyìnrere ti Jòhánù, orí 16, ẹsẹ̀ 33.
Chapitre 16, verset 33.
Jésù ló ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń sọ̀rọ̀ bí yìí.
C'est Jésus qui parlait à ses disciples.
Ó bẹ̀rẹ̀ sí gbà wọ́n níyànjú.
Il les exhortait.
Ó bẹ̀rẹ̀ sí bá wọn sọ ọ̀rọ̀ àwọn nǹkan tí ń bọ̀ wá ṣẹlẹ̀.
Il leur parlait de ce qui venait,
Ó bẹ̀rẹ̀ sí sọ fún wọn àwọn nǹkan tí ń bọ̀ wá bá ayé.
ce qui allait se passer au monde.
Ó bọ̀ wá sọ fún wọn irú wàhálà tàbí ìdojúkọ tó dàbí ẹni wípé wọn ò lè ṣaláì là kọjá.
Il parlait des trucs qu'ils allaient confronter.
Gẹ́gẹ́ bí àwa náà ti ń la ìdojúkọ àti wàhálà kọjá ní irú àkókò yìí.
Tel que nous aussi nous combattons
Ó bẹ̀rẹ̀ sí sọ fún wọn wípé nínú ayé yìí, ó ní nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ o.
dans ce monde, c'est ce que je vous avais dit auparavant.
Nínú ayé yìí, ó ní ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, torí pé mo ti ṣẹ́gun ayé.
Dans ce monde, vous allez voir des tribulations. Mais prenez courage que j'ai vaincu le monde.
Náà ẹ já wo ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa.
Regardez le lecture biblique.
Nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí ẹni pé ó sọ bíi tí mo fẹ́ ká kíyèsí.
Il y a quelque chose que je veux que vous examiniez.
Nǹkan àkọ́kọ́ ni pé nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀.
La première chose, je vous ai dit ces choses auparavant.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Quelle est la
Ìtumọ̀ rẹ̀ ni wípé ó ti bẹ̀rẹ̀ sí gbà wọ́n níyànjú bọ̀ tẹ́lẹ̀.
C'est qu'il les exhortait auparavant.
Ó ti bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bọ̀ wá bá ayé.
Il leur parlait auparavant. Des événements qui allaient se passer au monde.
Ó ti bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ nípa àwọn ìdojúkọ tí wọ́n là kọjá.
Il les parlait des tribulations qui vont croiser.
Ó bẹ̀rẹ̀ sí gbà wọ́n níyànjú.
Il les exhortait.
A lè pè ní ọ̀rọ̀ ìmúlọ́kànlé.
On peut appeler une parole de soutenance.
Ó bẹ̀rẹ̀ sí mú wọn ní ọkàn le.
Il commençait à leur soutenir.
Wípé gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn mi nínú ayé yìí, ẹ ó la wàhálà kọjá.
En tant que mes disciples, dans ce monde, vous allez traverser des problèmes.
Ẹ ó la ìdààmú kọjá.
Vous allez traverser des problèmes.
Náà nǹkan yìí mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Je vous avais dit cela auparavant.
Ohun tá a lè pe gbólóhùn yìí ní ọ̀rọ̀ ìránnilétí.
C'est une manière de faire souvenir.
Àwọn ìránnilétí ọ̀rọ̀ tá a ti sọ fún ni tẹ́lẹ̀.
C'est un rappel qui a été dit auparavant.
Ohun kan yìí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀.
C'est cette chose que je vous ai dit
Ó ti ń bá wọn sọ tẹ́lẹ̀.
Il leur parlait de cela auparavant.
Gẹ́gẹ́ bí àwa náà ti mọ̀ dájú wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ìwé mímọ́ ti ṣe àkọsílẹ̀ rẹ̀.
Tel que nous aussi nous savons que ces événements qui se passent étaient déjà écrits dans la Bible.
Ó ní kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi.
Afin que vous ayez la paix en moi.
Ẹ wo gbólóhùn ẹlẹ́ẹ̀kejì.
Regardez le deuxième passage.
Kí wọ́n lè ní àlàáfíà níbo?
Il dit d'avoir la paix où?
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, níbo? Ó ní wọ́n kí wọ́n lè ní àlàáfíà nínú òun.
Pour que vous ayez la paix en moi.
Náà èyí tó ń bá wọn sọ ni pé kò sí àlàáfíà nínú ayé lábẹ́ bó ti wù kó mọ.
C'est ce qu'il disait. Il n'y a pas de paix dans le monde, quel que soit.
Náà ibi tẹ́ ẹ ti lè ní àlàáfíà, ó ń sọ fún wọn wípé nínú òun Jésù ni.
Où vous pouvez avoir la paix, il dit c'est en lui Jésus-Christ.
Náà àwa náà tá a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ jẹ́ mọ̀ dájú pé nínú ẹnìkan ṣoṣo tá a ti lè ní àlàáfíà tó dájú, inú Jésù ni.
Nous aussi qui sommes enfants de Dieu, il faudrait savoir que en une seule personne, on peut avoir la paix qui est ferme, c'est en Jésus.
Kò sí àlàáfíà lọ́dọ̀ ènìyàn.
Il n'y a pas de paix chez quiconque.
Àwọn orílẹ̀-èdè tá a wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní àlàáfíà, àwọn orílẹ̀-èdè tá a wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní agbára, àwọn orílẹ̀-èdè yẹn sọ ipá àti agbára nù nígbà tí ogun ìjì àìsàn coronavirus dìde.
Les nations que nous avons comme les nations Les nations comme nous voyons comme les nations de puissance, ils ont perdu leur force. Quand cette pandémie s'est levée, pour cela, en une seule personne, on peut avoir la paix.
Nítorí náà, inú ẹnìkan ṣoṣo tá a ti lè ní àlàáfíà, òun náà ní inú Jésù.
C'est en Jésus.
Nínú ìwé Múra fún Ìdájọ́ tó Gbóná,
Dans mon livre qui a été lu, Prépare-toi pour le jugement, j'ai écrit que
náà mo kọ síbẹ̀ pé ayé yìí ò lè lálàáfíà.
le monde ne peut pas avoir de paix.
Ayé yìí dá wa yìí kò lè ní àlàáfíà.
Ce monde ne peut pas avoir de paix.
Àwa ni ká má sọ àlàáfíà tá a nínú nínú Jésù.
C'est à nous de ne pas perdre la paix que nous avons en Jésus.
Gbogbo ayé ò lè lálàáfíà o.
Tout le monde entier ne peut pas avoir la paix.
Ìtàjẹ̀sílẹ̀ ò lè tán láyé.
Le meurtre ne peut pas finir dans le monde.
Torí pé ó ti di ègún.
Parce que c'est une malédiction.
Gbogbo tá ń gbọ́ lọ́tún, tá ń gbọ́ lọ́sì, ó jẹ́ òótọ́, ó jẹ́ irọ́. Wọ́n ní ṣe báwọn èèyàn náà ló pilẹ̀ ogun àìsàn yìí.
Mais c'est des personnes même qui ont commencé cette maladie.
Ohun kan tó kàn yé mi tó sì dá mi lójú nínú Ọlọ́run tó rán mi níṣẹ́ ni pé mo gbọ́ ohùn rẹ̀.
Ce que j'ai la certitude de cela, en Dieu qui m'a appelé, j'ai entendu sa voix.
Ó ní èmi kọ́ ni mo rán ìjì àìsàn yìí níṣẹ́.
Il dit, c'est pas moi j'ai envoyé cette tempête.
Ó ní èmi Ọlọ́run kọ́ ni mo fi ń bá ayé jà.
Il dit, c'est pas moi je combats le monde avec.
Ó ní ayé gangan ní dojúkọ ara wọn.
Il dit, c'est le monde qui se combat.
Ohun tí mo gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn.
C'est ce que j'ai entendu le nom de l'Éternel.
Nítorí náà, Ọlọ́run ò lè bá iṣẹ́ ọwọ́ ara rẹ̀ jẹ́.
Pour ce ne peut pas gâter ses actes.
Náà ẹgbọ́n tó sọ nínú ìwé Genesis ni.
Écoutez ce qu'il a dit dans Genèse.
Ó ní mo bá ayé dá májẹ̀mú, mo sì ṣe ìlérí pé èmi ò ní fi ìkún omi pa ayé rẹ́ mọ́.
Il dit, j'ai tissé alliance avec Je ne vais pas finir le monde avec l'eau.
Ó ní mo fi òṣùmàrè yìí sáwọ sánmà.
Je vous ai montré les étoiles.
Nígbàkúùgbà báyé bá ti ṣe nǹkan tó dùn mí, tí mo sì fẹ́ bínú sí wọn láti pa wọ́n run, wọ́n ní tí mo bá ti rí òṣùmàrè yìí lókè, wọ́n ní mo máa rántí májẹ̀mú tí mo dá pẹ̀lú ayé.
Tout le temps que le monde fera quelque chose qui me fait mal, et je veux me fâcher contre eux, si je vois l'arc-en-ciel, je vais me souvenir de l'alliance avec le monde.
Nínú àkókò tá a wà yìí, mo fẹ́ kó dá yín lójú, màmá, wípé bẹ́ẹ̀ bá ní Jésù, Ọlọ́run wà pẹ̀lú yín nínú ìjì náà.
En ces moments, je veux que tu aies la certitude, mais si tu as Jésus, tu es avec dans cette tempête.
Mo gbàdúrà lórúkọ Jésù, ìjì yìí ò ní gba ẹ̀mí yín.
Je prie au nom de Jésus. Cette tempête va pas ôter.
Mo ní ìjì yìí ò ní gba ẹ̀mí yín.
Je dis cette tempête va pas ôter votre vie.
Ó ní ẹ ní àlàáfíà nínú mi.
Il dit, ayez la paix en moi.
Kò sálàáfíà táyé fẹ́ fi fún ni.
Il n'y a pas de paix dont le monde veut donner.
Kò sálàáfíà tí ọkọ rẹ fẹ́ fún ọ tó ju àlàáfíà ti Jésù lọ.
Il n'y a pas de paix que ton mari va te donner qui surpasse la paix de Dieu.
Kò sí àlàáfíà tí aya rẹ fẹ́ fún ọ.
Il n'y a pas de paix que ta femme peut te donner.
Kò sí àlàáfíà tí olùṣọ́ àgùntàn rẹ fẹ́ fún ọ.
Il n'y a pas la paix que ton révérend peut te donner.
Kò sálàáfíà tọmọ ìjọ rẹ fẹ́ fún ọ.
Il n'y a pas de paix que ton fidèle peut te donner.
Àlàáfíà ọ̀dọ̀ Jésù nìkan, òun ni àlàáfíà tó dájú.
La paix de Jésus seul, c'est la paix qui est ferme.
Àwọn èèyàn ń sá kíjokíjo.
Les gens courent, les gens commencent à courir.
Àwọn èèyàn ń sá kíjokíjo. Wọ́n wá ibi tí ẹ ti lè rí ìfọ̀kànbalẹ̀.
Ils cherchent quoi avoir la paix.
Kò sí ibi ìfọ̀kànbalẹ̀ tó dájú nínú ayé.
Il n'y a pas encore de Si ce n'est que chez Christ.
Olúwa. Ẹ̀gbọ́n tí ìwé mímọ́ sọ ni.
Écoutez ce que la Sainte Bible a dit.
Ó ní orúkọ Olúwa.
Il dit le nom puissant de Dieu.
Ilé ìṣọ́ agbára ni.
C'est un point de rempli de puissance.
Orúkọ Olúwa.
Il dit le nom de Dieu.
Ilé ìṣọ́ agbára ni.
C'est une cachette de puissance.
Ó ní olódodo wọnú rẹ̀.
Il dit le juste entre dans cela et il a reçu la vie.
Ó sì yè. Olódodo wọnú rẹ̀.
Le juste entre dans cela, il a reçu la vie.
Ó sì yè. Kìkìdá àwọn tí wọ́n bá sá wọnú orúkọ yẹn ní ó yè.
Seulement ceux qui vont fuir dans ce nom vont recevoir la vie.
Kìkìdá àwọn tí wọ́n bá sá wọnú orúkọ rẹ̀.
Seulement ceux qui vont rentrer dans son nom, c'est ceux qui vont recevoir la vie.
Àwọn náà ni ó yè. Màmá, níbo ló fi iyè rẹ̀ pamọ́ sí?
Mais où tu as caché ta vie?
Bàbá, níbo lẹ fi iyè yín pamọ́ sí?
Père, où vous avez caché votre vie?
Ará nínú Olúwa, níbo lẹ fi iyè yín pamọ́ sí?
Bien aimé, où vous avez caché votre vie?
Ẹ yá fi iyè wa pamọ́ sínú Olúwa.
Il faudra cacher notre vie dans le Seigneur.
Torí lọ́dọ̀ rẹ̀ nìkan ṣoṣo, òun náà ní àlàáfíà wà.
Parce que chez lui seul, qu'il y a la paix.
Ẹgbọ́n tí Bíbélì yẹn sọ síwájú.
Écoutez ce qu'il a dit.
Ó ní kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi.
Dites que vous ayez la paix en moi, dans le monde, vous aurez des tribulations.
Nínú ayé ẹ ó ní ìpọ́njú. Ṣùgbọ́n o, ẹ tújú ká.
Mais, dépanissez-vous.
Mo ti ṣẹ́gun ayé.
J'ai vaincu le monde.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Dis à ton prochain, à cause de cet événement qui se passe, mais il faut te dépanouir.
Nítorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, màmá, ẹ tújú ká. Lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, bàbá, ẹ tújú ká.
Pour cet événement qui se passe, mais il faut te dépanouir.
Lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí tó gba ayé kan, àtolùṣọ́ àgùntàn àtọmọ ìjọ, gbogbo wa là ń sá kíjokíjo.
Pour cet événement qui se passe, qui a vendu le monde, le révérend fidèle, nous tous nous fuyons.
Ẹ̀já tújú ká, torí ẹnìkan sọ fún wa pé ó lóun ti ṣẹ́gun ayé.
Il faut nous dépanouir. Parce que quelqu'un nous a dit que j'ai vaincu le monde.
Ẹgbọ́n tí ìwé Róòmù orí 8, ẹsẹ̀ 35.
Romains chapitre 8, verset 35.
Ó ní ta ni yóò ha yà yín kúrò nínú ìfẹ́ Kristi?
Il dit qui va nous séparer de l'amour de Christ?
Ta ló fẹ́ yà wá?
Qui va nous séparer?
Ó ní ṣé ikú ni?
Est-ce que la mort?
Ó ní ṣé idà ni?
Est-ce que l'épée?
Ó ní ṣé aṣọ ni?
Est-ce que les vêtements?
Ó ní mo fẹ́ kí èyí ó dá yín lójú pé kì í ṣe ohun ayé ìsinsìnyí tàbí ohun ayé tí ń bọ̀ ni yóò lè yà wá nípa kúrò nínú ìfẹ́ Olúwa.
Je veux que vous ayez la certitude de cela que ce n'est pas les trucs de ce monde de maintenant ou bien de l'avenir qui vont nous séparer dans l'amour du Seigneur.
Màmá, bàbá, bí mo ti mú ọ̀rọ̀ mi wá sí ìparí ní irú àkókò yìí, a nílò ká gbé ìgbésẹ̀ mẹ́ta.
Père, mère, tel que je prends ma prédication, en ces moments, nous devons faire trois pas.
Ibi tí màá parí ibẹ̀ sí láàárọ̀ yìí a nílò ká gbé ìgbésẹ̀ mẹ́ta o.
C'est avec cela clore. Nous devons prendre trois chemins.
Kí ni ìgbésẹ̀ àkọ́kọ́?
Quel est le premier pas?
Ìjì yìí sọ fún wa pé a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run sí i.
Cette tempête nous dit que nous devons nous approcher de Dieu.
Nọ́mbà wọ́n nìyẹn o.
C'est la première chose.
Ó sọ fún wa pé a tún gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run sí i.
Ça nous dit que nous devons nous rapprocher de Dieu.
Ìwọ tó dàbí ẹni pé à ṣẹ̀ṣẹ̀ mọ́ lé káàkiri o tó wá ṣọ́ọ̀ṣì ni.
Toi, quand on chasse de partout pour venir à l'église, tu allais t'asseoir et réfléchir.
Ìwọ gan ò bá wá jókòó kò wò ó. Tó bá yẹ pé gbogbo ìgbà tí ilé Ọlọ́run wà ní títì, tí ikú bá mú ọ lọ, ibo ló fẹ́ yọjú sí?
Est-ce que quand les églises étaient fermées, si la, si la mort te rencontre, où tu vas te retrouver?
Ìwọ tó dàbí ẹni wípé a ní o jáde nínú ẹ̀ṣẹ̀.
Toi, quand on te dit de sortir du péché,
O nílò ẹ̀ṣẹ̀ yìí dùn mọ́ ọ.
tu dis non, j'aime ce péché.
Tó bá yẹ wípé nínú ìdí àìsàn yìí tí ilé Ọlọ́run wà ní títì, tí ikú bá dé, níbo ló fẹ́ yọjú sí?
Si c'est que cette pandémie, que les églises sont fermées, si la mort vient, où tu vas te retrouver?
Na ìṣẹ̀lẹ̀ yìí ń kọ́ wa pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ̀já súnmọ́ Ọlọ́run sí.
Cet événement nous apprend que, en tant qu'enfant de Dieu, il faudra nous rapprocher de Dieu.
Ẹ̀já súnmọ́ Ọlọ́run sí.
Il faudra nous rapprocher de Dieu.
Ẹ má ṣe gbàgbé o.
N'oubliez pas, la Sainte Bible a dit, Dieu dit, venez vers moi.
Ìwé mímọ́ wípé Ọlọ́run wípé ẹ súnmọ́ mi. Ó ní èmi ó ṣe kí ni?
Et je vais me rapprocher de vous.
Ó ní èmi ó sì súnmọ́ yín.
Je veux me rapprocher de vous.
Ẹ súnmọ́ Ọlọ́run.
Rapprochez-vous de Dieu.
Ìṣẹ̀lẹ̀ yìí kọ́ wa pé ká tó súnmọ́.
Cet événement nous apprend.
Màmá, bóyá o tiẹ̀ ti súnmọ́ tẹ́lẹ̀.
Mais peut-être que tu t'es rapproché avec lui auparavant.
Èyí á máa mọ Ọlọ́run sí i.
On connaît Dieu encore.
Ó dàbí ẹni tó gba iṣẹ́.
C'est comme quelqu'un qui fait un travail, qui a reçu une promotion.
Eléyìí tí wọ́n fún ní promotion. Èyí á máa gba promotion nínú ẹ̀mí náà.
Tu gagnes des promotions dans spirituellement.
Màmá, o lè mọ Ọlọ́run sí i.
Mais tu peux connaître Dieu.
Bàbá, o tún lè mọ Ọlọ́run sí i.
Père, tu peux le connaître.
Bá a ṣe ń súnmọ́ tá a mọ̀ ọ́ síwájú àti síwájú, yóò máa fi ipa àti ọ̀nà rẹ̀ hàn fún wa.
Tel que nous nous rapprochons, nous le connaissons. Il va nous montrer ses voies.
Ó gbọ́n tí orin Dáfídì 25 verse 14 sọ ni.
N'oubliez pas son péché.
Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀.
Il dit le secret de Dieu avec ceux qui ont peur de lui et il va leur montrer son alliance.
Ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ó kọ́ wa pé nọ́mbà wá, ẹ súnmọ́ Ọlọ́run sí.
Il nous apprend que la première chose, rapprocher de Dieu.
Nǹkan kejì, ó ń kọ́ wa wípé a gbọ́dọ̀ kún fàdúrà o.
La deuxième chose, nous devons être beaucoup quelqu'un qui s'approche de la prière.
Bí mo bá ti parí pẹ̀lú ìwàásù, àṣàwé gba kókó àdúrà mẹ́ta kan, a gbọ́dọ̀ kún fàdúrà o.
Nous, nous allons faire trois sujets de prière.
Ìṣẹ̀lẹ̀ ìdí àìsàn yìí jẹ́ kó yé wa wípé òkùnkùn ń dojúkọ ìjọ Ọlọ́run.
Ça veut dire que les ténèbres combattent l'église.
Ẹ wo, ìjà òkùnkùn ni o, ìjà ayé ni o.
C'est un combat du ténèbre. C'est un combat du monde.
Wọ́n wá ń dojúkọ ìjọ Ọlọ́run.
On combat l'église.
Ọ̀rọ̀ Ọlọ́run ní gbé wàá rò.
C'est la parole de Dieu qui nous soutient.
Tó ní ẹnu ọ̀nà ipò òkú, ó ní kò ní borí ìjọ òun.
Il dit, les sépulcres du sépulcre ne vont pas surpasser mon église.
Tí kò bá ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìjọ míì bóyá ni wọ́n lè tún jọ pàdé mọ́?
Si ce n'est pas cela, certaines églises, même parce qu'ils vont se rassembler encore.
Ẹnìkan sọ ìran kan tí wọ́n rí fún mi.
Quelqu'un me donnait une vision.
Ìran yẹn ìran ńlá ni.
C'est une grande vision.
Wọ́n làwọn rí lójú ìran pé ìjọ.
Il dit qu'il a vu dans sa vision
Tiwa kọ́.
C'est pas notre église.
Ṣùgbọ́n tó ń sọ fún wa ni pé ní irú àkókò yìí, kí ìjọ múra, kí ìjọ múra.
Mais ce que nous dit en ces moments, que l'église s'apprête. Que l'église s'apprête.
Inú ìjà òkùnkùn la wà.
Nous sommes dans un combat du ténèbres.
Ayé ti di ti òkùnkùn báyìí.
Le monde est devenu pour les ténèbres.
Àwọn òkùnkùn sì ń ṣe àjọyọ̀ wípé ìjọ wà ní títì.
Et les ténèbres se réjouissent que l'église est fermée.
Màmá, nǹkan ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tá a bá ti súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ kó fàdúrà o.
La deuxième chose, après de nous rapprocher de Dieu, il faut être quelqu'un qui prie beaucoup.
Ẹ má jẹ́ aṣọ àsùnpìyè.
Il ne faut pas trop dormir.
Nǹkan ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ máa ro ti ìjọba Ọlọ́run lójoojúmọ́.
La troisième chose, il faut penser pour le royaume des cieux.
Ẹ jẹ́ máa ro ti ìjọba Ọlọ́run lójoojúmọ́.
Il faut penser pour le royaume des cieux.
Ẹ jẹ́ fi ti Ọlọ́run sí àkọ́kọ́.
Il faut faire pour Dieu la première chose.
Ẹ jẹ́ fi sí àkọ́kọ́.
Faire Dieu notre première priorité.
Gbogbo àwọn mò ń sáré kìtà kìtà kìtà.
Je cours.
Ẹ mi ò lè wá ṣọ́ọ̀ṣì.
Je ne peux pas venir à l'église.
Mò ń lọ Ghana lónìí.
Je vais au Ghana aujourd'hui.
Mò ń lọ China lọ́la.
Je vais au Chine demain.
Mò ń lọ London lọ́túnla.
Je vais à Londres après-demain.
Mo fẹ́ lọ rajà.
Je vais aller faire des achats.
Ẹ sá owó ìdá mẹ́wàá ti wà ní.
Voilà la dîme.
Ṣé ìgbà tí wọ́n ti ojú ọ̀nà sọ lè lọ London báyìí?
Est-ce que quand ils ont fermé la voie, tu peux aller au
Ṣé ìgbà tí wọ́n ti ojú ọ̀nà ó lè lọ China báyìí?
Est-ce que tu peux aller en Chine?
Ṣé ìgbà tí wọ́n ti ojú ọ̀nà ó lè lọ Ghana báyìí?
Est-ce que tu peux aller au Ghana?
Mo sì wọ́n ti dáadáa o.
Écoute,
Wípé nígbà tí ilẹ̀kùn Ghana bóde Ghana ètí ìsìn ní títì, bí wọ́n bá ní ọ wá ṣọ́ọ̀ṣì gan lọ́jọ́ nǹkan lọ lọ ni.
quand la frontière, quand on te dit de venir à l'église, le jour-là, mais tu dis que je vais en voyage.
Fi ìjọba Ọlọ́run sí àkọ́kọ́.
Fais ta priorité le royaume des cieux.
Tẹ́lẹ̀ ọkàn rẹ bá láàárọ̀ yìí.
Incline ton cœur ce matin.
Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run.
Commence à dire à Dieu, Seigneur, aide-moi de marcher avec toi à nouveau.
Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, láti bá ọ rìn lákọ̀tún. Ràn mí lọ́wọ́.
Aide-moi de plus me rapprocher de toi.
Olúwa, láti lè túbọ̀ súnmọ́ ọ sí i. Olúwa, ràn mí lọ́wọ́.
Aide-moi, Seigneur, de te connaître plus.
Olúwa, láti mọ̀ ọ́ sí i. Olúwa, ràn mí lọ́wọ́ láti súnmọ́ ọ sí i.
Aide-moi, Seigneur, de me rapprocher de toi de plus.
Olúwa, ràn mí lọ́wọ́.
Aide-moi, Seigneur,
Olúwa, láti jẹ́ ẹni tó ń gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
d'être quelqu'un qui prie. Au nom de Jésus, notre Seigneur, il faudra nous tenir debout.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ẹ sáré já gbàdúrà àkọ́kọ́ yìí.
On va faire ce premier sujet.
Ẹ sọ fún Olúwa.
Dis à l'Éternel, Seigneur, dans ces combats qui nous combattent actuellement, dans ces combats de tempête,
Olúwa, nínú ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́, nínú ogun ìjì àìsàn yìí, Olúwa, ró ìjọ rẹ lágbára.
Seigneur, fortifie ton église.
Ró àwa ọmọ rẹ lágbára.
Fortifie tes enfants de puissance.
Ó yẹ sọ di àdúrà.
Il faut dire cela à Dieu.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Il faut faire bien cette.
Nínú ogun ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́, nínú ìjì àìsàn tó ń jà lọ́wọ́lọ́wọ́, Olúwa, túbọ̀ ró ìjọ rẹ lágbára.
Dans ces combats de tempête actuels, dans les combats de tempête de maladie, Seigneur, fortifie ton église.
Ìjọ rẹ nílò agbára.
Ton église a besoin de puissance.
Àwa ọmọ rẹ nílò agbára.
De puissance.
Olúwa nílò agbára rẹ.
Ta puissance.
Olúwa nílò agbára rẹ.
Nous avons besoin de ta puissance.
Nínú ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́, nínú ogun ìjì àìsàn yìí, Olúwa, ró ìjọ rẹ lágbára.
Dans cette tempête qui se fait actuellement, dans les combats de cette pandémie, fortifie ton église.
Olúwa, ró ìjọ rẹ lágbára.
Fortifie ton église de puissance.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Au nom puissant de Jésus notre Seigneur.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Le deuxième sujet de prière, on a dit à Dieu, Seigneur,
Olúwa, gbé ìjọ rẹ ró. Kó ṣe kí ni? Gbogbo ìjọ tó wà tó jẹ́ ìjọ ti Ọlọ́run lágbàáyé.
toutes les églises sont pour Dieu dans le monde entier.
Ẹ má jẹ́ àgbàdua fún ìjọ wa nìkan.
Ne priez pas seulement pour votre église.
Gbogbo ìjọ tá a bá ti ń ké pe orúkọ Olúwa, ìjọ Ọlọ́run ni.
Toutes les églises dont on invoque Dieu, c'est une église de Dieu.
Olúwa, gbogbo àwọn ìjọ rẹ káàkiri gbogbo àgbáyé, Olúwa, gbé ìjọ rẹ ró.
Éternel, toutes les églises, partout, il faut les fortifier.
Ogun òkùnkùn, Olúwa, má jẹ́ ó borí ìjọ rẹ.
Les combats ténébreux, que ça ne surpasse pas.
Ó yẹ ẹja sọ di àdúrà.
Il faut faire cela en prière.
Ẹja gbàdúrà yẹn dáadáa.
Il faut faire bien cette prière.
Olúwa, ogun òkùnkùn tó borí ìjọ rẹ.
Seigneur, tous les combats ténébreux ne surpassent pas ton église.
Ogun òkùnkùn, Olúwa, má jẹ́ ó borí ìjọ rẹ.
Les combats ténébreux ne surpassent pas ton église.
Olúwa, gbé ìjọ rẹ ró.
Fortifie ton église.
Olúwa, gbé ìjọ rẹ ró.
Fortifie ton église.
Ẹ̀mí mímọ́, ogun òkùnkùn má jẹ́ ó borí ìjọ rẹ.
Saint-Esprit, les combats ténébreux ne surpassent pas ton église.
Ogun òkùnkùn má jẹ́ ó borí ìjọ rẹ.
Les combats ténébreux ne combattent pas ton église.
Ogun òkùnkùn má jẹ́ ó borí ìjọ rẹ.
Les combats ténébreux ne surpassent pas ton église.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Au nom de Jésus notre Seigneur, il faudrait dire à Dieu que je ne vais pas avec cet événement.
Ẹ sọ fún Olúwa, má jẹ́ bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta tá a fi parí ni ogun ìjì yìí, Olúwa, má jẹ́ ó wọlé mi.
C'est le troisième sujet. Les combats de cette pandémie n'entrent pas chez moi.
Olúwa, ogun ìjì yìí, Olúwa, má jẹ́ bá lọ.
Les combats de cette pandémie, que je ne me sois pas emporté.
Aya àwọn ọmọ mi, má jẹ́ ó bá lọ.
Ma femme et mes enfants ne soient pas emportés.
Ogun àìsàn má jẹ́ ó jà mí.
Que les combats ne me combattent pas.
Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà yẹn.
Il faut le nom de Jésus pour prier.
Olúwa, má jẹ́ bá ìṣẹ̀lẹ̀ yìí lọ.
Ne sois pas emporté de cet événement.
Olúwa, ìjì yìí ò gbọdọ̀ gbé wa lọ.
Ces tempêtes ne nous emportent pas.
Ogun ìjì yìí ò gbọdọ̀ gbé wa lọ.
Que les combats de cette tempête ne nous emportent pas.
Ogun ìjì yìí ò gbọdọ̀ gbé wa lọ.
Les combats de cette tempête ne nous emportent pas.
Kò gbọdọ̀ gbé ìjọ wa lọ.
N'emporte pas notre église.
Kò gbọdọ̀ gbé ìdílé wa lọ.
N'emporte pas notre famille.
Kò gbọdọ̀ gbé àwọn ọmọ wa lọ.
N'emporte pas nos enfants.
Kò gbọdọ̀ gbé aya wa lọ.
N'emporte pas notre femme.
Kò gbọdọ̀ gbé ọkọ wa lọ.
N'emporte pas nos maris.
Kò Ogun ìdí àìsàn yìí, Olúwa má jò gbé wa lọ.
La mauvaise tempête nous emporte pas.
Olúwa má jò gbé wa lọ.
Que cela ne nous emporte pas.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Au nom puissant de Jésus notre Seigneur, Éternel, élevé ton nom.
Ọlọ́run á gbé orúkọ rẹ̀ ga. A dá ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀.
Nous te rendons la gloire et l'honneur.
A dúpẹ́ fún ìsinmi tòní tí í ṣe ìsinmi àkọ́kọ́ látìgbà tá a ti ti ilé Ọlọ́run.
Nous te disons merci pour le dimanche d'aujourd'hui, qui est le premier dimanche depuis que l'église a été fermée.
Ó fún wa lóore ọ̀fẹ́ láti jọ pàdé papọ̀.
Tu nous as donné l'opportunité de nous rencontrer.
A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tẹ́ ẹ rán jáde.
Nous te disons merci pour ta parole sortie.
A gbàgbọ́ wípé yóò so èso rere nínú ayé wa.
Nous avons foi que ça va porter des fruits.
Olúwa gba ọpẹ́ wa.
Reçois nos remerciements.
Ọ̀rọ̀ yìí, Olúwa ẹ má jò lọ lásán lórí ayé wa.
Cette parole ne soit pas en vain dans notre vie.
Agbára láti mú wá sí ìṣe, Olúwa ẹ gbé wọ̀ wá.
La puissance pour la pratiquer, donne-nous la Seigneur.
Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Gloire à ton nom. Au nom puissant de Jésus, il faut acclamer le Seigneur.
Ó tó àkókò láti mú wa fún Ọlọ́run. Ẹ jẹ́ ká tọwọ́ bọnú àpò ìṣúra wa. Jẹ́ ká mú ìdámẹ́wàá àti ọrẹ wa jáde. Jẹ́ ká sọ fún Ọlọ́run nípasẹ̀ ìdámẹ́wàá àti ọrẹ pé Olúwa, ìdámẹ́wàá mi rèé, Olúwa yà sí mímọ́. Jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà ní ojú rẹ. Olúwa má jẹ́ ṣaláìní. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ mi ní àkọ́tún nínú ọ̀sẹ̀ yìí, ìbùkún Ọlọ́run àti àánú rẹ̀ jẹ́ kó wá sórí iṣẹ́ mi. Jésù Olúwa wa.
Bàbá ẹ kú iṣẹ́, Jésù ẹ kú iṣẹ́ o, Ọlọ́run àgbàlagbà. Ọba dání mọ́ gbàgbé ẹni, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Nínú èyí tẹ́yin Ọlọ́run fi fún wa lórúkọ Jésù, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ̀wọ́gbà. Gbogbo àpótí owó yìí ti jáde lórúkọ Jésù láàrin ọ̀sẹ̀, má jẹ́ ká ṣaláìní. Àánú Ọlọ́run lórúkọ Jésù jẹ́ kó fọ́ lórí ayé wa. Lórúkọ Jésù, má jẹ́ alúgbàdì àìsàn. Ààbò Ọlọ́run tó nípọn kó gbòòrò lórí ayé wa. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa.
Ọ̀rọ̀ ìkíni oníwàásù. Nínú ohun gbogbo, ẹ jẹ́ kí a máa fi ọpẹ́ fún Olúwa fún àánú àti ààbò ìpamọ́ rẹ̀ lórí ayé wa, pàápàá jùlọ lórí ìjọ yìí. Ọlọ́run tí kò gbà fún ìjà àìsàn coronavirus ká, ògo ni fún orúkọ rẹ̀. Bákan náà ni mò ń rọ̀ wá láti túbọ̀ súnmọ́ Ọlọ́run sí nínú ohun gbogbo nítorí láti ọ̀dọ̀ rẹ̀ nìkan ni ìrètí wa wà. A kí wa pé a kú ìsinmi òwúrọ̀ yìí. A gbàdúrà pé lórúkọ Jésù, ọ̀pọ̀ ìsinmi òun náà la ó ṣe láyé àti láàyè wa. Bákan náà la ń kí wa káàbọ̀ padà sínú ilé ìjọsìn. A gbé Ọlọ́run ga lórí ọmọ ìjọ kọ̀ọ̀kan, lórí olùṣọ́-àgùntàn, lórí ẹbí wa, lórí àwọn ọmọ wa káàkiri àgbáláyé. Ọba tí kò gbà láti fi ìjà àìsàn ja ẹnì kankan wa. Àkíkó ṣe o. Láti le 15 oṣù kẹta 2020, òun náà ni a ti ṣe ìsìn nínú ilé Ọlọ́run kẹ́yìn, èyí tí àwọn ìjọba ti ní kí ilé ìjọsìn wà ní títìpa. A bẹ̀rẹ̀ ìsìn ojúlé sí ojúlé ní le 24 oṣù kẹrin 2020. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti bẹ̀rẹ̀ síwájú ọjọ́ yìí, ṣùgbọ́n a gbàdúrà pé Ọlọ́run yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú. Nínú ìlàkọjá coronavirus, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo òun náà ni Ọlọ́run ti fi ta wá lọ́rẹ nínú ìjọ wa. A gbé Ọlọ́run ga fún eléyìí. Bákan náà ni gbogbo àwọn ọmọ ìjọ lápapọ̀, à ń dúpẹ́ lọ́wọ́ olùṣọ́-àgùntàn fún ìgbésẹ̀ akin èyí tí wọ́n gbé lórí gbogbo ọmọ ìjọ pátá nípa pínpín oúnjẹ fún gbogbo ọmọ ìjọ lákòókò kónílé-ó-gbélé. A gbé Ọlọ́run ga lórí ayé wọn torí pé wọ́n jẹ́ olùṣọ́-àgùntàn tí kò mọ ti ara rẹ̀ nìkan. A gbàdúrà pé lórúkọ Jésù, gbogbo ibi tẹ́ bá dé láyé, àánú Ọlọ́run yóò máa bẹ̀ yín wò. Bákan náà fún ìjọ Ọlọ́run pé lórúkọ Jésù, ìjọ Ọlọ́run yóò máa dàgbà lẹ́mìí àti lára. Àkíyèsí pàtàkì: mímú ìbò wá sí ilé Ọlọ́run nínú ìpàdé àárín ọ̀sẹ̀ àti ilé ìjọsìn ní gbogbo ọjọ́ ìsinmi ó ṣe pàtàkì púpọ̀. Bákan náà, nígbà tí a bá péjọ fún ìpàdé àárín ọ̀sẹ̀, kí a mú un ní dandan láti fi àlàfo ìgbọ̀nwọ́ kan sí méjì sílẹ̀ láàrin ara wa nítorí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Gbàdúrà pé a kò ní lùgbàdì òfin. Àmín. Àwọn ètò tó wà níwájú wa. Àwọn ìpàdé àárín ọ̀sẹ̀ wa ní ìjọ bẹ̀rẹ̀ padà láàrin ọ̀sẹ̀ tuntun tí a bẹ̀rẹ̀ yìí. Àdúrà fún àwọn aláboyún gbogbo ọjọ́ mẹ́kẹ́jì aago 3 ìrọ̀lẹ́. Ìmúrasílẹ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi aago 5 ìrọ̀lẹ́ gbogbo ọjọ́ mẹ́kẹ́jì. Ìpàdé àdúrà Olúwa ni omijé mi nù ní gbogbo ọjọ́ Ọjọ́rú, every Wednesday. Ìṣọ́ òru Ṣẹ̀gàn mi dògo ní gbogbo ọjọ́ Jímọ̀ aago 12 òru. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo ìsinmi lẹ́yìn ìsìn òwúrọ̀. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo ìsinmi àkọ́kọ́ lẹ́yìn ìsìn òwúrọ̀. Ìdúpẹ́ ìdílé lóṣooṣù ó sún di ọdún tó ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run ní 2021. Ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí àti ìgbéyàwó ń tẹ̀síwájú ní ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù. Àwọn ọlọ́mọ gbogbo ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun. Ọdún ìyá le 31 oṣù tí a wà nínú rẹ̀ tí í ṣe ìparí oṣù. Ìpàdé ìgbìmọ̀ ìjọ yóò bẹ̀rẹ̀ padà ní Sátidé tí í ṣe le 6 oṣù kẹfà ìta ó bọ́ sí.
Ọ̀sẹ̀ ọ̀dọ́ àti ìgbọ́mọjáde le 7 oṣù kẹfà. Ọdún bàbá le 21 oṣù kẹfà. Ìdúpẹ́ ọlọ́jọ́bí àti ìyàwó le 28 oṣù kẹfà. Ọ̀sẹ̀ ẹgbẹ́ ikọ̀ ọba àwẹ̀ ìgbọ́mọjá àti ìgbọ́mọjáde le 5 oṣù keje. Ọ̀sẹ̀ àwọn wúńdíá le 26 oṣù keje. Ọ̀sẹ̀ ìlera àti ìgbọ́mọjáde nínú oṣù kẹjọ. Jẹ́ ká gbọ́ àwọn ìkìlọ̀ ọpẹ́ tí a ní fún wa ní òwúrọ̀ yìí. Ìdílé Michael Mr. and Mrs. Akínládé, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wọn gbẹ̀yìn bàbá ìyàwó wọn. Wọ́n dúpẹ́ lọ́wọ́ olùṣọ́-àgùntàn gbogbo ìjọ lápapọ̀ fún ẹ̀mí ìfẹ́ èyí tí a fi hàn sí wọn ní ọjọ́ yìí. Wọ́n gbàdúrà pé ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa o. Owó ọpẹ́ wọn àpò méjì. Ẹnìkan tí Ọlọ́run mọ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wọn ṣẹ́gun àìsàn láyé wọn. Wọ́n gbé Ọlọ́run ga, ọba tí kò jẹ́ kí àìsàn yìí kó mọ̀lẹ́bí wọn. Wọ́n béèrè fún àdúrà ìjọ Ọlọ́run pé ogun tí Ọlọ́run ti ṣẹ́ kó má ṣe gbérí mọ́ nínú ayé wọn. Owó ọpẹ́ wọn àpò méjì. Ẹnìkan bá Ọlọ́run dá májẹ̀mú. Ẹnìkan bá Ọlọ́run dá májẹ̀mú èyí tí ṣe àpò 10. Wọ́n mú ẹ̀jẹ̀ wọn wá ní òwúrọ̀ yìí, Olúwa kó gba ọpẹ́ wọn. Ẹnìkan dúpẹ́ tí Ọlọ́run mú ìyàwó wọn lọ sí ipò ìlóyún, èyí tí wọ́n gbóhùn ìyá tán sì gbóhùn ọmọ. Owó ọpẹ́ wọn àpò méjì. A gbàdúrà Olúwa yóò bá wa wo ọmọ yìí ní àwòyè. Ìdílé mọ̀mọ́ Yẹ́misí Àṣàkẹ́, aya mọ̀mọ́ Làbásè. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wọn gbẹ̀yìn mọ̀mọ́ wọn. Wọ́n dúpẹ́ lọ́wọ́ olùṣọ́ àgùntàn ìjọ Ọlọ́run lápapọ̀ fún ẹ̀mí ìfẹ́ àti ìnáwó nára ní àkókò tí mọ̀mọ́ sùn nínú Olúwa. Wọ́n gbàdúrà pé àtisùn ẹnìkọ̀ọ̀kan wa yóò dára, ọmọ rere yóò sì gbẹ̀yìn gbogbo wa. Ìdílé Ìṣọ̀lá lápapọ̀, àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó tún kà wọ́n yẹ níwájú Olúwa láwùrọ̀ yìí. Wọ́n gbé Ọlọ́run ga, ọba tí ò jẹ́ kí ìjà àìsàn kó nípìn nínú ìdílé wọn àti ìjọ Ọlọ́run. Owó ọpẹ́ wọn àpò méjì. Ìpàdé obìnrin rere ó sì ń tẹ̀síwájú ní gbogbo mẹ́kẹ́rẹ́jì. Olúwa yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú o. A kú ìsinmi.
Praise the Lord. A dúpẹ́ fún àwọn ìfilọ̀ tí a ti gbọ́ lẹ́ẹ̀kan sí akí ẹnì kọ̀ọ̀kan wa. A gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú. Bákan náà, mo fẹ́ lórí ọ̀fẹ́ yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ Ọlọ́run àti ìgbìmọ̀ ìjọ lápapọ̀, torí bí a bá pín pín oúnjẹ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn tí wọ́n mú ìmọ̀ràn wá àti àwọn ìgbìmọ̀ ìjọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ebi ẹ̀mí, ebi ara kò ní pa ẹnikẹ́ni. Nítorí náà mo kí wa, mo gbàdúrà lórúkọ Jésù, ìjọ yìí lórúkọ Jésù yóò máa tẹ̀síwájú. Bákan náà ni mo tún fẹ́ dúpẹ́ torí ní àkókò tí ogun ìjì coronavirus dìde, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni Ọlọ́run fi ta wá lọ́rẹ. Eléyìí tó dàbí ẹni pé ńgbà tá a bá fẹ́ gbé àwọn ọmọ yìí jáde ní ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹfà, a ó máa rí àwọn ọmọ wọ̀nyí. Lára àwọn ọmọ wọ̀nyí náà ni wípé Ọlọ́run fi ọmọ ta ìdílé tiwa náà lọ́rẹ ní ọjọ́ 18 oṣù ìkẹta. Mo gbàdúrà gbogbo àwọn ọmọ wọ̀nyí, Olúwa yóò bá wa wò wọ́n ní àwòyè. Bákan náà ni mo ń kí àwọn ọmọ màmá wa Yẹ́misí Àṣàkẹ́, torí ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, òun náà ni màmá jáde láyé tí wọ́n wà ní ẹ̀ka Fàṣẹ́lókè. Màmá Yẹ́misí Àṣàkẹ́, mo gbọ́ pé ọ̀kan lára àwọn ọmọ wọn wọ́n wá sí church lónìí, mo fẹ́ wọ́n dìde níbi tí wọ́n wà kí wọ́n ké hallelujah. Àwọn ọmọ màmá tí wọ́n bá wá sí church, tí wọ́n wá, yóò dára fún yín. Olúwa yóò wà pẹ̀lú yín, Olúwa yóò dúró tì yín, ọkàn yín yóò sì balẹ̀. Ẹ̀yin nìkan lẹ wá. Wọn ò gbọ́ Yorùbá. Àwọn ọmọ màmá, ẹ gbọ́ Yorùbá tí mo sọ. Wọ́n á kí n bá yín sọ fàṣẹ, mo ní ẹ̀yin ọmọ màmá yìí dìde. Ẹ wá náwó sẹ́yìn, yóò dára fún yín o. Olúwa yóò dúró tì yín, ojú ò ní tì yín. Mo gbàdúrà lẹ́yìn ikú màmá, ogun ò ní jà yín. Ẹ jẹ́ kí á jókòó. Bákan náà ni a ti gbọ́ nínú ìfilọ̀ wípé àwọn ìpàdé àárín ọ̀sẹ̀ wa ó bẹ̀rẹ̀ padà. Àwọn obìnrin oníhìnrere náà ti ṣe ìfilọ̀ tiwọn, mí mọ̀ bóyá àwọn ọkùnrin oníhìnrere náà ó bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, bóyá tí wọ́n bá bẹ̀rẹ̀ wọ́n fi ìwé ṣọwọ́ sí wa. Ṣùgbọ́n àwọn obìnrin oníhìnrere ti ránṣẹ́.
Wọ́n ti sọ fún akọ̀wé wípé àwọn bẹ̀rẹ̀ ìpàdé wọn, gbogbo ẹ̀yin obìnrin. Ṣùgbọ́n mo ń fi Ọlọ́run bẹ̀ wá. Sunday school náà ó bẹ̀rẹ̀, ìpalẹ̀mọ́ ìmúrasílẹ̀ fún Sunday school ó bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ìpàdé àdúrà wa náà ó bẹ̀rẹ̀, èso òru wa náà ó bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá ń bọ̀, ẹ má gbàgbé kí ni. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tí a bá sì ń ṣèpàdé láàárín ọ̀sẹ̀, ẹ jọ̀wọ́, ẹ já fi àlàfo sẹ́ẹ̀ mọ̀ pé ìpàdé yẹn kò tún ní kún tó bí church ṣe kún yìí. Ẹ já fi àlàfo sílẹ̀ torí àìmọ̀ àwọn ọlọ́pàá yẹn lè tọpinpin wá. Ẹ jọ̀wọ́, ẹ já mú kàṣílẹ̀ wa dání. Ẹ má jáwé ìwé àti ìbálò kí ni wọ́n ṣe gan. Ọ̀rọ̀ ìjọba ló wà lẹ́yìn, kì í ṣe ọ̀rọ̀ alága tàbí olùṣọ́ àgùntàn. Yóò dára fún wa. Bó sì fi Ọlọ́run bẹ̀ wá, mo rí pé àwọn kan, mo sọ lẹ́ẹ̀kan, àwọn kan tó ti ṣe bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jọ̀wọ́, tá a bá ti wá sí church àbá wá sí ìpàdé, ọ̀rọ̀ wípé mo fẹ́ fi sílẹ̀ kọ́, mo ní ẹja fi sí ká ẹja fi kọ́ ìtì wa. Ọlọ́pàá lè dé lójijì tá a ní mọ̀ pé wọ́n ti dé. Ẹ má sọ sínú báàgì, ẹ fi kọ́ etí yín. Tẹ́ ẹ bá fi bo imú gan, ẹ fi kọ́ etí yín. Tẹ́ ẹ bá fi kọ́ etí yín, nígbà tá a bá tiẹ̀ kẹ́fún yín pé àjèjì kan bá wà láàárín wa, ẹ kàn sí kíni, ẹ máa fọwọ́ sún sókè. Ṣùgbọ́n a rí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wípé ó dàbí ẹni wípé wọn ò gbọ́ nǹkan tá a sọ. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí nǹkan tá a bá sọ, ẹ jẹ́ kí yé wa dáadáa. Mo fọlọ́run bẹ̀ wá, yóò dára fún wa. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé ò ní mú wa. A ní rogun ẹjọ́. Ohun tí ó bá sì tó ẹjọ́, òun náà ni àwọn ìjọba máa ń sọ di nǹkan. Ẹja fi kọ́ etí wa, kí wọ́n rí pé wọ́n bá ní etí wa àti bí ìgbọ́ wa, yóò dára fún wa. Mo gbàdúrà, Olúwa ò ní fi wá sílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alága ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ mú dandan. Ẹ gbé omi eau de javel sí ìta tẹ́ bá ti fẹ́ sí ìpàdé. Omi eau de javel yẹn ló wà ní ìta lọ́jọ́ mẹ́kìrìdì tá a bá fẹ́ sí ìpàdé àdúrà, yóò wà ní ìta. A ó máa fọwọ́ wa ká tó wọlé, a ó sì mú dání. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú. Láàárọ̀ yìí mo fẹ́ rọ àwa kan, tá a bá ti parí ìsìn àkọ́kọ́ tá a wà yìí, torí a ti sọ pé aago 8:30 la parí, ó sì ti kù ìṣẹ́jú bíi 10 báyìí. Tá a bá ti parí ìsìn yìí, mo rọ gbogbo ẹ̀yin onílù ẹ̀ ní ti lọ, àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí pẹpẹ. Ẹ jọ̀wọ́, àjọ ṣìṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, àjọ ṣìṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀yin ẹgbẹ́ akọrin ẹ̀ létí bọ́ sọ́dọ̀ ẹ̀. Àjọ ṣìṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, àjọ ṣìṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Èdí tí ó fi wáyé bẹ́ẹ̀ lónìí ni pé tó bá ti di ìsinmi tó ń bọ̀, ọ̀gá akọrin ó ṣiṣẹ́ ní abala yẹn. Ẹgbẹ́ akọrin kan la fẹ́ kọ́ máa wọṣọ. Tó bá jẹ́ pé ẹgbẹ́ akọrin ìwé ní ọba wọṣọ ni, kí wọ́n tètè mọ̀ bí ó ti ránṣẹ́ sí àwọn ọmọ yẹn, kí wọ́n ti dé látago 6. Ìsinmi tó bá tẹ̀lé, tó bá jẹ́ pé àwọn ọ̀dọ́ ní ọba wọṣọ ni, kí wọ́n ti ránṣẹ́ sí àwọn ọ̀dọ́ tí wọ́n tètè dé láago 6. Tó bá jẹ́ pé àwọn màmá ní ó wọṣọ ni, kí wọ́n ti ránṣẹ́ sí wọn, kí wọ́n tètè dé láago 6. A ní fẹ́ bẹ̀rẹ̀ ìsìn kí wọ́n tún wá máa sáré lọ máa mú aṣọ káwọn kan ti jókòó. Àwọn tó bá ti wà ní ìjókòó á ti tò wọ́n tí ó fi dàbí ẹni wípé wọn ò ní fún mọ́ ara wọn. Ṣùgbọ́n lónìí, àjọ àbí bíná bá ń jó, a ó tẹ̀lé Jésù. Bí òjò bá sì ń rọ̀, a ó ṣe kí ni o? A ó tẹ̀lé Jésù. Ṣé ń bínú? Ẹ ti bínú. Ẹ̀yin onílù ńkọ́? Tó bá jẹ́ pé àwọn onílù náà bá fẹ́ pín ara wọn náà láti ìsinmi tó ń bọ̀, ẹ̀yin náà lè pín ara yín. Àwọn tí ó bá ṣe ṣe gbogbo wa jọ máa ṣe ìsinmi. 12 náà la parí, àní ju 12 lọ. Eléyìí tó kan gbogbo ìjọ kí n tó fi máìkì sílẹ̀, tá a bá ti parí, tá a ṣe oore ọ̀fẹ́ báyìí, ẹ jọ̀wọ́, mo nílò aago kan, ẹ lọ bá mi sọ fún àwọn màmá tó wà ní yàrá ń bẹ̀ yẹn. Àwọn kan lè nítorí ọmọ làwọn tó fi wọ bẹ̀ yẹn lọ. Kó bá mi release àwọn ọmọ yẹn, kó máa kó wọn jáde bọ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó sínú yàrá yẹn, ẹ bá mi lọ sọ fún wọn, kó wọn bá mi kó wọn bọ̀ wá sí ẹnu ọ̀nà. Tá a bá ti ń tò jáde, ẹ jọ̀ọ́, ẹja gba bí, ẹja gba bí jáde. Wọ́n fún wa ní tíkẹ́ẹ̀tì kan, nọ́mbà ni àti program. Ẹ jọ̀wọ́, program yẹn náà la tún fẹ́ lò fún àwọn tí ó wọlé fún ìsìn tá a fẹ́ bẹ̀rẹ̀ ní apá kejì. Ẹ já máa sọ nọ́mbà yẹn sínú igbá tó wà níta àti program yẹn, ká sì máa jáde. Wọ́n bá wa kó àwọn ọmọ wa wá, ẹ má wulẹ̀ lọ bẹ̀rù. Àwa tí a wá ṣẹ̀ṣẹ̀ dé, tó jẹ́ pé a fẹ́ ṣe ìfilọ̀ la dé, a lè jókòó. Torí ẹ̀yin lẹ́gbẹ́gẹ́ tó dé, àwọn tó wà tó fi darapọ̀ mọ́ wa. Ẹ kíìpù nọ́mbà yẹn dáadáa, yóò dára fún wa. Nọ́mbà yẹn má gbàgbé, ẹ mú jáde. Tẹ́ ẹ bá ti ń gba bí jáde, àwọn kẹ́sì méjèèjì tá a gbé síwájú, ẹ máa fi nọ́mbà yẹn àti prógámù yẹn síbẹ̀. Kọ̀ọ̀kan àwa tá a wà lókè, kò sì kan àwọn ẹgbẹ́ akọrin àtàwọn onílù. Ẹ dìde lórí ẹsẹ̀ yín nígbà tí a lọ láti gbàdúrà ìparí. Ẹ já fi orin ìparí lẹ̀, á máa kọ́ tó bá yá àdúrà ìparí.
Ẹ jẹ́ kí a fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ bí a ṣe lọ lọ́sẹ̀ yìí. Olúwa, mo ti wá ní òní, àárín ọ̀sẹ̀ tí mo ń lọ, má jẹ́ n ṣàgbákò àìsàn, má jẹ́ n ṣàgbákò burúkú.
Àkọsílẹ̀ burú lórí ọjọ́ ọjọ́ náà kọ àkọsílẹ̀ burú lórí àìsàn yìí, wọ́n ti wọ́n kọ́ lórí mi. Àìsàn yóò gbọ́dọ̀ wò yanu lé mi nínú ọ̀sẹ̀ yìí. Mo ti wá yìn ọ́ níjọ́ mẹ́jọ, jẹ́ kí n tún lè wá yìn ọ́ jù báyìí lọ. Sọ fún Ọlọ́run. Àgbákò tí kò yàn tán sọ pé a sì rí jẹjọ́ o, a sì rí ní Sunday àkọ́kọ́ àjọṣe ni o, báyìí sàn ṣe pọ̀ tó nígbà tán dé ṣọ́ọ̀ṣì nǹkan kò mú. A lẹ́nu ìgbà tó sì parí nǹkan mú, mọ́jọ ṣẹlẹ̀ sí mi. Àgbákò burú mọ́jọ kò mí, gbogbo àtẹ̀yìnjà mọ́jọ já mi. Sọ fún Ọlọ́run, mò ń lọ. Ìgbìyànjú ti wá ní láti lo káṣílẹ̀, láti lo gbogbo nǹkan. Ọlọ́run ní aláàbò. Olúwa dáàbò rẹ bò mí. Ààbò rẹ mọ́jọ dáwọ́ dúró lórí ìdílé mi. Sọ fún Ọlọ́run. Olúwa dá ìkólọ mi padà. Gbogbo tó di nù mí nínú àsìkò àìsàn yìí, Olúwa bá mi dá padà. Jésù Olúwa wa. Bàbá gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún wa láti ṣe ìsìn lónìí, Olúwa ṣé, bàbá gbọ́ ọpẹ́. A dúpẹ́ fún ìbùkún tá a ti rí gbà lábẹ́ ìsìn yìí, Olúwa gbà yín wa. Àwa tí a ṣe ìsìn àkọ́kọ́, à ń lọ rí, Olúwa máa bá wa lọ. Ṣe ọ̀nà wa ní rere. Ṣe ọ̀nà wa ní rere. Ṣe ọ̀nà wa ní rere. Nínú ọ̀sẹ̀ yìí, má jẹ́ kábàámọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, má jẹ́ kábàámọ̀. Lórí ẹnì kọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀, má jẹ́ pè ìpè búburú. Nínú ọ̀sẹ̀ yìí, má jẹ́ pè ìpè búburú. Nígbà tá a bá pera wa tàbí tá a pàdé, ayọ̀ ni kó já sí. Dá ìkólọ wa padà. Ààbò rẹ kí ó dájú lórí wa. Ẹ̀jẹ̀ rẹ kí ó máa sàn lórí wa. Jésù Olúwa wa.
Lábẹ́ oore ọ̀fẹ́, àánú àti ààbò Ọlọ́run la fi ara wa pamọ́ sí. Bí ẹ ti ń lọ, ojú Olúwa kó máa bá yín wà. Ìsìn òní ó ti jẹ́ ìtẹ́wọ́gbà náà. Mo gbàdúrà ìbùkún tó wà nínú ìsìn òní, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ ò ní ṣe aláìní. Mo gbàdúrà lórúkọ Jésù, ogun àìsàn, ibi, ìjì kò ní jà yín. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ògo ní forúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta. Hallelujah, hallelujah. Nínú ìsìn ojúlédé ojúlé tí a ṣe, àwa tí a bá gba ọrẹ níbẹ̀, ẹ jẹ́ máa bí màmá Bọ̀dé Táíwò, wọ́n ń ṣe àkọsílẹ̀ rẹ̀. Àwọn ní ká máa fi fún, tá a bá ti fún wọn, wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ bí ẹ̀ka kọ̀ọ̀kan ṣe dá owó sí, ká lè mọ iye tí gbogbo owó yẹn jẹ́ ní àpapọ̀. Yóò dára fún wa. Ẹ kú ìsinmi òní, a lè máa jáde lọ. Ẹ má gbàgbé láti máa sọ àwọn kinní yẹn síbẹ̀. Ẹ já gba ibi yìí jáde, ẹ já gba inú ọ̀nà ńlá jáde kí a máa sọ àwọn nọ́mbà yẹn síbẹ̀. Ẹ já máa.